Bẹ́ẹ̀bẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, bó ṣe wí bó sọdún kọ́, òṣùpá ó pé méjì ní sánmọ̀, alábẹ̀fẹ́ mi mọ̀ dé, bójóde tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ di mẹ́rí. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàká tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi màdé.
Ó dé o.
Alábẹ́fẹ́ mi wọ̀lú.
Ó má ti wọ̀lú wá.
Alábẹ́fẹ́ àdé
olóye alábẹ́fẹ́ mi màdé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyàká tó gbádùn abẹ́fẹ́.
Ẹ ǹlẹ́ alárẹ̀ ìjọ ọ̀sá ọmọ amúrin kàndọ́gbà agogo, mo kí nílé ajérò. Ẹ ǹlẹ́ lé gbọ́n, ẹ ǹlẹ́ lé oníkòyí, arẹ̀sà àjèjì ojú ti lálọ́. Ẹ ǹlẹ́ lé ọwọ́ àrẹ̀gbọ́n àga gbogbo ìfẹ́ òdáyé ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ̀mẹ́dẹ́ ọmọ àtìbà. Dédé ẹ̀yin Èkìtì kété, Oǹdó ẹ̀gìn, gbogbo yín mo kí. Ẹ̀gbámọ Lísàbí agbègbè àkàlà. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ọmọ Ìjẹ̀bú alárẹ̀, Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, bóò ni ṣe wà dáadáa? Ṣé ẹ bá gbàgbé aáwọ̀ fàákájà ìpèrè ẹni lẹ́jọ́ ó wà láàrin ààrẹ Afẹ́ Babalọ́lá dáàdì wa àti Délé Fárótìmí. Ó bà mí lórúkọ jẹ́, kò bà mí lórúkọ jẹ́, ń gbéra wọn lọ ilé ẹjọ́. Ààrẹ Afẹ́ Babalọ́lá charge Délé Fárótìmí ní criminal case. Wọ́n dẹ̀ láwọn ọjọ́ náà tán bí owó ni. Oríṣiríṣi àwọn èèyàn náà ti lọ sọ́dọ̀ ààrẹ Afẹ́ Babalọ́lá, ó ní no. Peter Obi lọ pé kí wọ́n yanjú ẹ̀ ní tùbí nùbí bí ọ̀rọ̀ bàbá sọ́mọ. Bàbá ní no. Ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí tí wọ́n jẹ́ ọ̀rẹ́ bàbá Afẹ́ Babalọ́lá fúnra wọn, that is olóyè Olúṣẹ́gun Òkìkí Ọlá Àrẹ̀mú Ọbásanjọ́, Ẹbọra Òwu, Balógun Òwu, wọ́n appeal sí ààrẹ Afẹ́ Babalọ́lá. Bàbá lòun ọgbà yóò wá máa lọ báyìí. Òun náà ní jègbènìbí àti àkún ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba ọ̀lẹ́wà lówó òtítì arìnkílẹ̀ ó mìtìtì, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé ẹni ìtàn Ògúnwùsì, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, kábíyèsí o. Wọ́n wá gbé ìgbésẹ̀ àgbà kí wà lọ́jà kúrí ọmọ tuntun ọwọ́ lélẹ̀, tó túmọ̀ sí pé wọ́n gbìyànjú láti kó àwọn ọba kan sòdí nípínlẹ̀ Èkìtì. Bàbá wa Ìwé Adó Èkìtì ń bẹ láàrin wọn, Ajérò Ìjérò wọ́n ń bẹ láàrin àwọn tí wọ́n tẹ̀lé Ọ̀nìrìṣà lọ. Ìyóò ọba Adéwọlé Joseph Adébáyọ̀, wọ́n jọ lọ ní Ìwé Adó Èkìtì. Ọba Rufus Aládésanmí the third, wọ́n jọ lọ ní. Bákan náà ni Ògògà Tìkẹ́rẹ́, wọ́n jọ lọ ní. Ọba Samuel Adéjìmí Adú, wọ́n jọ lọ ní. Bákan náà ó ní alààyè fún alààyè, ọba Dr. Emmanuel Aládéjàre Agbúsóyè the second, Àti Olójùdó of Ìdó Èkìtì tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba fún ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́, the Èkìtì Council of Traditional Rulers, Ọba Ìlọ̀rí Fábọ̀rọ̀, gbogbo wọn ni wọ́n jọ kọ́wọ́rìn lọ láti lọ ṣìpẹ̀ Délé Fárótìmí lọ́dọ̀ bàbá Senior Advocate of Nigeria, ọ̀gá àgbà nínú ìmọ̀ òfin, Ààrẹ Afẹ́ Babalọ́lá. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní Àkàndá ti sọ̀rọ̀ kan kó tó di pé Aláàfin àná wàjà, Ọba Lámídì Adéyẹmí, tí mo ní ọ̀nà ń bẹ tá a fi lè parí aáwọ̀ tí ń bẹ láàrin Ọọ̀ni àtàláàfin. Àwọn èèyàn ní kí n ṣe àwò. Mo ní a lè parí ẹ̀. Àwa tá a jẹ́ ọmọ wọn ní ká appeal sáwọn governor ilẹ̀ Yorùbá, gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá, káwọn gómìnà wọ̀nyí kí wọ́n wá pe àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá bíi bàbá Fáṣọ̀rántì, àwọn tí wọ́n ti dàgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n ju Ọ̀ọ̀ni, tí wọ́n ju Aláàfin lọ, kí wọ́n pè wọ́n sílẹ̀ Ìbàdàn, kí wọ́n invite Ọ̀ọ̀ni, kí wọ́n má sọ pé Aláàfin ń bọ̀, kí wọ́n invite Aláàfin, kí wọ́n má sọ pé Ọ̀ọ̀ni ń bọ̀, kí wọ́n jẹ́ kí màmá Tòkunbọ̀ Awólọ́wọ̀ kí wọ́n wà níkàlẹ̀. Mo ní bí àwọn méjèèjì bá wá jókòó, àwọn gómìnà, àwọn ìyá ìyá wa, àwọn bàbá bàbá wa, kí wọ́n wá dọ̀bálẹ̀ sáàrin àwọn méjèèjì pé irrespective ìjà tó wù kó wà láàrin wọn, káwọn méjèèjì ó gbàgbé ẹ̀, kí wọ́n lè jọ ṣàṣepọ̀ fúnlẹ̀ Yorùbá. Ọgbọ́n tí mo mú wá ń gbà náà nu, ṣùgbọ́n ẹnu bòrò fún agada owó ṣe bẹ́gi lóko à ń bọ̀sìnbọ̀sìn. Èmi iṣẹ́ àfáà mi ṣe wòlíì, ọmọdé dẹ̀ ni mí, ó ṣòro láti gba ọ̀rọ̀ ẹnu mi. Irú ọgbọ́n bẹ́ẹ̀ ni làwọn bàbá wa ṣàmúlò rẹ̀, led by His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Wọ́n rèé bá bàbá Afẹ́ Babalọ́lá ní yunifásitì ẹ̀ láti hàn wọ́n lọ parọ́ wa o. Wọ́n bẹ bàbá wípé kí bàbá ó kó yọ̀ǹda ẹjọ́ yẹn pátápátá, kó mọ́wọ́ kó ń bẹ̀, kó withdraw ẹ̀ pátápátá against Délé Fárótìmí. Do you know, Ààrẹ Afẹ́ Babalọ́lá ò jiyàn, ó ló ń yọ̀ǹda pátápátá. Òun ò yọ̀ǹda, òun ò dáríjì Délé Fárótìmí lásán o. Ó máa sọ fáwọn lọ́ọ̀yà nǹkan lọ withdraw case yẹn with immediate effect. So Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì báwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ńbẹ̀. Gbọ́ nǹkan tó sọ. Ó ní, "We have come today to appeal to Ààrẹ Babalọlá to forgive his son Dele Farotimi, and what we want from him is to withdraw the criminal charges against Farotimi today. Ààrẹ Afẹ́ Babalọlá, you are an elder statesman. You have seen it all. You are one of the iconic voices in this country, a great man par excellence. You are a rare breed who has excelled in everything you have touched in this life. A very God-fearing elder statesman above all. You are one of the proponents of the Yoruba ethos of Omoluabi, which has been your strongest value that you hold in our country. This what we are using to bring down the tempo in what has happened between you and your son, Dele Farotimi. We have been very proud of you as a great Yoruba elder statesman. You have done great things for this race and for Nigeria, such that your name can never be forgotten." Reality dẹni. We've all come together as traditional rulers to discuss with you on this issue, and this gentleman Dele Farotimi is your son and you must forgive him and withdraw the criminal charges against him. As a father, you have soft sons and you have tough sons. Dele Farotimi is a tough son of yours. You have indeed made a point that your name cannot be messed with. I hereby so yẹn jẹ́ ọ̀rọ̀ tí Kábíyèsí Jìgbìnìbí àti Àkún Ọọ̀ni Adéyẹyè tí wọ́n sọ nípa Ààrẹ Afẹ́ Babalọ́lá. So nínú response Ààrẹ Afẹ́ Babalọ́lá, only today is a very important day for me. I am a Yoruba man and I'm very proud to be one. Ewi of Ado has come here to meet me on this matter. Former President Obasanjo has intervened, same with Bishop Matthew Kukah and a host of other prominent Nigerians to ask for the exact thing you have come to ask for this evening. My answer to them has been no, but today my answer is yes. Your coming is unquantifiable in terms of money. Who am I? When the colonialists came here in the 17th century or thereabouts, they find as a fact that Yoruba land was highly organized society with an advanced system of government with exact town headed by an Oba who was regarded as a replica of God on earth. So, wọ́n ní in the Middle Ages, the Greeks had a saying, the meadow that grow on the bank of a river which obeys the direction of the flood remains strong forever. But the meadow that grow that disobey the direction of the flood were broken asunder. So now, ó ní ẹni tó bá ní kí là á ṣe, ẹni ó ní ẹni tí ó bá ní nǹkan láti ṣe, bàbá Afẹ́ Babalọ́lá ló sọ bẹ́ẹ̀, ló sọ Yorùbá kì í wu ẹlẹ́gàn rárá. Meaning those who change the world for the better do not wait to respond to criticism. So ló wá ní I was a lawyer who defended the EFCC law. Yes, I am corrupt. I was given an oil block. When I look at the money and saw that it was too much, I rejected it. Yes, I'm corrupt. I was offered ministerial appointment twice. I rejected it. Yes, I'm corrupt because whatever I am, I don't want anybody to say I made it through corruption. Look at my books. I'm chairman, Transparency International, based in Germany. I've given lectures against corruption with my papers in many universities globally. For someone to allege me that I've won my cases through corruption, it's an attempt to defame me. That was why I rejected all appeals earlier made to me. But when I heard that Ooni was coming, I knew I'm in a fix today. Nǹkan dé o. There is nothing I'm going to gain from his daily imprisonment, and there is nothing I want from the so-called damages. I am not in quest of more wealth. I am rather concerned on managing the one I have already. Dele Farotimi is hereby forgiven. On this occasion, I say yes. So, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ààrẹ Afẹ́ Babalọ́lá pé wọ́n jẹ́wọ́ pé bàbá làwọn. Yorùbá sì ní tá a bá dàgbà kọjá bàǹtí onírù, ọmọ ẹni là á bọ̀ fún.
Ntọ́ bá fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Ntọ́ bá fi ju ọmọdé lọ, a kì í fi hàn án. Bá a bá fi hàn án, àìfi lé lọ́wọ́. So lẹ́ẹ̀kan sí, akí bàbá Ààrẹ Afẹ́ Babalọ́lá, màá tọrọ ìṣẹ́jú kan lọ́wọ́ yín tí n bá padà dé.
Etí tó ń gbọ́ wa nílé, mo sì Ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di.
Wọ́n wá rìfọ́ọ̀tì.
Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, Health is something to be treasured. Ire o.
Welcome back. So adúgbò olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ kábíyèsí olórí aládé Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀, because bá a bá ti yin apó, tá a yin ọrùn, tá a yin ọfà, tá a yin òǹtàfà, tá a yin ọsán, ká má gbàgbé ojú tá a fi sọmọ ẹranko. Bí kábíyèsí ọba gbé ìgbésẹ̀ àgbà, ìgbésẹ̀ àlàáfíà tá a mọ̀ wọ́n sí, truly Ọọ̀ni is a man of peace, is truly a leader, a worthy leader of Yorùbá land. Kábíyèsí, ìtẹ́ ò ní gbóná mọ́ yín lágbára Ọlọ́run. Bí ẹ bá lùgbà ọgbọ́n lórí àpèrè àwọn baba ńlá yín nínú àna Olódùmarè ò ní fi sílẹ̀. Ọkọ ilẹ̀ Yorùbá tá a fi ìtọ́kọ rẹ̀ tá a fi lé yín lọ́wọ́, ọ̀pẹ́ ò ní sẹ́ lójijì, ikú ò ní gbà yín lọ́wọ́ wa lágbára Ọlọ́run. Kábíyèsí o, àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò, wọ́n máa fèyí ṣèyí lọ. Èyí ni wọ́n gbóná kí mọ́ bàá jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu òun lọ bí n bá wílájò wọn ò ní gbé ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ rí o, àbọ̀ mi mọ̀ rí o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ rí o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ajíwá ṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúgbàkọ̀ wẹ́rẹ́ ni èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹgbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.